Mi ò ní wà bákan náà mọ́. La ẹnu rẹ bá Ọlọ́run ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀.
Jésù.
Sọ fún ènìyàn mẹ́ta wípé nítorí tèmi ní ìṣọ́ òru èmi ṣe wà. Sọ fún Ọlọ́run adẹ́dàá aṣẹ̀dá wípé ìṣòro tí mo gbé tọ̀ ọ́ wá lónìí mi ò ní dá padà sílé mi.